Ah, ó mà ṣe o. Ǹjẹ́ a rí ẹni tó mọ ohun tó lè fa kí omi wọ inú ọpọlọ, kí wọ́n ní water in the brain? Ẹ dákun, bí ẹ bá ṣe ń comment, tá a bá mọ ẹni tó mọ ohun tó lè fà á, ẹ là wá lóye ní comment section o, ká fi ṣẹ̀kọ́ o. Eléyìí ni ìtàn arábìnrin tí ẹ̀ ń wò yìí, tí orúkọ rẹ̀ ń jẹ́ Dámilọ́lá Balógun. Ọ̀rọ̀ yẹn mú mi lẹ́mìí. Kí n tó sọ̀rọ̀ yìí síwájú, àwọn òbí àtàwọn ẹbí àtàwọn family arábìnrin, kí Ọlọ́run bá wa tù wọ́n nínú. Ẹni tó kàn ló mọ̀ ọ́. Ṣe rí Dámilọ́lá Balógun tẹ́ ẹ̀ ń wò yìí, òun gangan ni main applicant tó gba visa skilled worker visa wọlé sí UK. Lè tó jẹ́ pé ṣe mọ̀ pé ní UK ń bí tàbí ní àwọn ìlú ọba mi, ó lẹ́ni tó jẹ́ pé òun làwọn ẹbí ẹ̀ máa depend lé lórí, ẹ̀ òun làwọn ẹbí ẹ̀ depend lé lórí. Òun ló gba visa skilled worker tó ń lò ní UK. Arábìnrin ti ní ọmọ ọdún 11 kan àti ọmọ ọdún 10. Ó wá bí ọmọ láìpẹ́ yìí ní ọdún 2025 yìí. Ọmọ yẹn pé oṣù 5. Dámilọ́lá Balógun bẹ̀rẹ̀ sí ní ní ẹ̀fọ́rí. Ẹ̀fọ́rí yẹn ń pọ̀ gan. Wọ́n ní wá lọ ilé ìwòsàn. Wọ́n ní bò kọ́kọ́ lọ ilé ìwòsàn lálákọ̀ọ́kọ́, gẹ́gẹ́ bí àtẹ̀jáde náà ṣe sọ. Wọ́n láwọn dókítà yẹ̀ wò ní ráńpẹ́. Wọ́n ní kò sí ohun tó ṣe é, kó máa lọ sílé. Ní ọjọ́ 2, orí sì tún fọ́ ọ náà. Òun àtọkọ rẹ̀ tó ṣe jìgbìjìgbì gba ilé ìwòsàn padà. Wọ́n tún yẹ̀ ẹ́ wò, wọ́n ní kò sí nǹkan tó ṣe. Ńgbò wá di lẹ́yìn ọ̀sẹ̀ 2, ẹ̀fọ́rí yẹn pọ̀ tóbi débi tó jẹ́ pé orí gan fẹ́ fọ́, orí fẹ́ jábọ́, orí fẹ́ fò lọ. Ẹ̀ máa àwọn ẹ̀fọ́rí tẹ́ wọ́n dàbí pé kéèyàn gbórí yẹn kúrò lórí ẹ̀. Wọ́n ní bó ṣe padà sí ìlú. Mi ì fẹ́ dárúkọ ilé ìwòsàn yẹn nítorí èmi ní ọ̀rọ̀ tí mo fẹ́ sọ sí ilé ìwòsàn yẹn nínú fọ́nrán tèmi yìí. Mi ì fẹ́ dárúkọ wọn ẹ̀ torí àwa táwa ní UK àbáwá táwa ní nítòsí ibẹ̀. Lọ́rọ̀ kan ṣá, wọ́n ní ni wọ́n wá débẹ̀. Nígbà tí wọ́n wá débẹ̀ ni dókítà tí wọ́n ṣẹ̀ wá bá ní àsìkò tí wọ́n lọ yẹn, dókítà yẹn wá fún ní antibiotic. Wọ́n wá ní kí wọ́n conduct MRI. Wọ́n tún ẹ̀ṣẹ̀ wá ṣe lumbar puncture fún un. Ṣé kò yẹ kó ti ṣe ilé ìsẹ́yìn? Ẹ dákun, ẹ jọ, àwọn nǹkan tó ṣẹ̀ ṣe lẹ́yìn ẹlẹ́ẹ̀kẹta tó padà wá, ṣé kò yẹ kí wọ́n ti ṣe sẹ́yìn? Ní tèmi o, ilé ìwòsàn yìí pẹ̀lú àwọn tó jẹ́ kí Dámilọ́lá Balógun tètè rí kó òjijì ihe, nítorí tó bá yẹ pé dókítà àkọ́kọ́ tó kọ́kọ́ bá ti ṣe ohun tí dókítà ẹlẹ́ẹ̀kẹta ẹ̀ ṣe ṣe ni, ó ṣeé ṣe kí ẹ̀fọ́rí tó tún wá pọ̀ yẹn kó má padà jẹ́ òun ló máa fi jọ́ lọ́hùn nípè. Ẹ̀yà máa bá tàn lọ. Ìgbà tí wọ́n ṣẹ̀ wá ṣe MRI pẹ̀lú lumbar puncture yìí fún un ni wọ́n rí wípé omi wà nínú ọpọlọ ẹ̀, tá à ń pè ní water in the brain. Bí wọ́n ṣe wá rí bẹ́ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀, wọ́n wá sáré refer sí Queen Elizabeth Hospital fún emergency surgery, fún iṣẹ́ abẹ pàjáwìrì. Nígbà tí wọ́n dé ibẹ̀, àwọn ẹbí àtàwọn tó wà Nàìjíríà, oníkálukú ti ń gbàdúrà pọ̀, Ọlọ́run dákun dábọ̀ o, má jẹ́ nǹkan ó ṣe o. Kódà ìyá ọkọ ẹ̀gbọ́n wà ní ìlú, ó sì wà ní ìlú ní UK ń bẹ̀ lásìkò tí nǹkan yẹn ṣẹlẹ̀ ní oṣù tó kọjá yìí, ní December, ní gbogbo nǹkan tí mò ń sọ yìí, oṣù 12 ọdún. Wọ́n nígbà tí wọ́n parí surgery yẹn, àwọn dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó wà successful. Nígbà ó di ọjọ́ kẹta tí wọ́n parí surgery, bí Dámilọ́lá Balógun ṣe wọ coma nìyẹn. Bó ṣe wọ coma báyìí, kò mọ nǹkan tó ṣẹlẹ̀ lágbègbè ẹ̀ mọ́. Lẹ́sẹ̀kẹsẹ̀ wọ́n sáré gbé sínú life support. Inú life support yẹn ló wá wà làwọn ẹbí báwọn ti Nàìjíríà ṣe ń lọ ṣọ́ọ̀ṣì, tó ní kálukú ń bẹ lọ́hùn, tọkọ ẹ̀ náà ń bẹ lọ́hùn pé Ọlọ́run máa ṣàánú mi, ó máa lá depend lórí ní UK ń bí pẹ̀lú àwọn ọmọ, Ọlọ́run máa ṣàánú, tí wọ́n ń bẹ Ọlọ́run. Nígbò di January 1st, 2026, ẹ ní ìjẹsàn òde òní, làwọn dókítà sọ wípé kó jẹ́ kó lọ sinmi. Wọ́n sì yọ life support náà. Dámilọ́lá sì padà sọ́dọ̀ Ọlọ́run. Ah, ẹ wo, ẹni tó kàn ló mọ̀, ẹni tó kàn ló mọ̀. Mo ń hold ara mi gan nínú fọ́nrán yìí torí kò easy. Ṣé àwọn tó wà ní UK, ó yé wọn dáadáa, àbáwọn tó wà ní Germany àbí, ó yé wọn dáadáa wípé kò easy. Àtijẹ àtimu nílùú yìí kò easy, nílùú ọba generally. Ojú ni màálù ń rọ́ ọbẹ̀ ọ̀dà lọ́rùn. Mo ṣe kọ́kọ́ béèrè síwájú pé a lè sọ lábala yìí, àwọn ọ̀jọ̀gbọ́n olóye onímọ̀ wà ń bí, a lè lẹ́ni tó lè là wá lóye ní comment section. Kí ló lè fa water in the brain? Ṣé iṣẹ́ àìsàn àbí wàhálà ìtẹ ọmọ títọ́ ní UK ní, àbí àìsàn shift ń bí shift lọ? Kí ló lè fà? Kí ni ohun tẹ́ ẹ mọ̀? Tẹ́ ẹ bá mọ̀, ẹ dákun, ẹ bá wa comment ẹ̀. Bí Dámilọ́lá Balógun ṣe lọ rèé o ní on the first, tí gbogbo èèyàn ń pariwo a kú ọdún tuntun lọ́tùn lósì. Ẹkún àti ìbànújẹ́ ni àwọn ẹbí Dámilọ́lá Balógun tó wà ní UK àtàwọn tó wà ní Nàìjíríà ń sùn. Ó mà ṣe o. Mo tún fi àsìkò yìí bẹ̀ Ọlọ́run kọ́lọ́run bá wa dúró ti gbogbo ẹbí àti ará àti ọ̀rẹ́ Dámilọ́lá Balógun, àtọmọ oṣù 5 tó fi sílẹ̀, àtọmọ ọdún 10, àtọmọ ọdún 11 tó fi sílẹ̀, àti ìyá àti bàbá. Kò easy. Ah, kọ́lọ́run jọ̀ọ́ kó ṣàánú àwa tó kù, kó ṣàánú wa. Ẹ dákun, ẹni tí nǹkan bá ń ṣe, bí ẹ bá lọ ilé ìwòsàn kan.
Tí ilé ìwòsàn yẹn ní ẹ máa lọ, ẹ lọ máa lọ, kò sí nǹkan kan. Ẹ gbìyànjú ẹ lọ ilé ìwòsàn míì. Ṣé láwọn ilé ìwòsàn kan, ìléríbú pàtàkì ni wọ́n, ìléríbú pàtàkì. Àbí ká sọ pé àwọn dókítà kan tó bá tẹ̀yìn bá ń duty, ìléríbú gidi ni wọ́n o. Ìmí ò lè ti rẹ̀ ẹ́ ọ̀, bóyá ó ti fẹ́ close, á kàn fọwọ́n discharge patient yẹn ni pé kó máa lọ. Àbí ẹ̀rí nǹkan báyìí? Ẹ dákun, àní dààmú o. Àwa tá a ṣe wàhálà lórí àwọn ọmọ wa náà la máa jọrọ̀. Ó ga ọ tọ́. Ẹ dákun, bí ohun tá a bá ń ṣe lábala ìbá tẹ́ yín lọ́rùn, tẹ́ ẹ nífẹ̀ẹ́ sí, tẹ́ ẹ ń jàǹfààní kan àbí míì nínú rẹ̀, ẹ dákun, ẹ subscribe sí abala yìí, kẹ́ máa love, kẹ́ máa like, kẹ́ máa share.